Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ojú tó ń wò wá nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa Obìnrin ni Mí. Ètò tó mú gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú obìnrin, gbogbo ẹ̀ la máa ń sọ lórí ètò yìí. Ìlú Èkó òun náà la ti ń kàn sí yín báyìí. Orúkọ tèmi náà kò tí ì yí padà. Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmọ́lú, òun náà ló ń kí yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mo bá ṣe máa ń ṣe lórí ètò yìí. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò. Àwọn baby girl náà, àwọn náà ṣe kí ni, àwọn náà wà ní kalẹ̀, àwọn náà wọ́n á máa kí ẹ̀yin ará ilé.
Bẹ́ẹ̀ ni, ìbà kọ́dá, ìbà dẹ́dà, ìbà ṣẹ̀dá, ìbà ọba mi òkè, ẹni tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà títí di àkókò yìí. Àwa tá a dágbére fún yín náà látún ti padà dé sójú ìwòran yín lórí ètò yín, ètò wa Obìnrin ni Mí, lórí ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gba àwo bọ̀, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé English language òun náà ló bá dé. Èmi Rachel Roberts aya Abíóyè náà ló ń kí yín káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ẹ ti mọ̀ pé àwa méjì nìkan kọ́ la máa ń ṣe, àrò mẹ́ta lọ ní kì í ṣe kí ni kì í dọ̀bẹ̀ ẹnu. Ẹnì kẹta wa náà, òun náà wà níbí.
Ẹ̀yin aráalé, ṣé dáadáa la bá yín? Ẹ má sọ pé bóyá ohùn mi ti yá, òun ṣáà kí yín báyìí. Ẹ kú ilé, ṣé dáadáa la bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí, ètò tó máa ń kọ́ni lọ́gbọ́n nípa gbogbo nǹkan tó ṣe mọ́ obìnrin. Orúkọ tèmi ni Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá. Ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin baby girls, ṣé ẹ wà?
Ẹ wà pa ọ̀run. Àwọn kan báyìí satellite.
Abẹ́ ẹ̀ ti ẹ̀ rí nǹkan, abẹ́ ẹ̀ rí gèlè wọn tó ń kọ́ tó tó.
Tẹ́ bá ti tẹlifíṣàn yín bọ̀, ẹ máa máa wo Kaftan Yorùbá ní mọ́ránmọ́rán ni a máa dán ni.
Ẹ dúró, àwọn olóyìnbó máa ń pè kankan ní beefing.
Beefing.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ beef mi lórí ètò, ẹ̀yin ará ilé, ẹ jọ̀ọ́.
Akọ fún àwọn aráalé rí bó ṣe ń kán tó, bó ṣe ń drip.
Kò easy.
Òkè ẹsẹ̀ bẹ́ẹ̀ yá.
Ó ń kán tó bí omi.
Bá sọ̀rọ̀ sí ẹ máa sọ pé ẹ ohun tó wá láti Ìjẹ̀bú ní ìgbéraga, mo dẹ̀ rọra rẹ́ra mi sílẹ̀ lórí. Mo jẹ́ kí gèlè mi kó dúdú.
Ìwọ kọ́ la fẹ́, àwọn ará Ìjẹ̀bú kọ́ la fẹ́ kí, Mr.
Báwo olóyìnbó ṣe máa ń sọ?
Kúmólú gangan la fẹ́ kí lélẹ̀ ìta fẹ́ kí. Iṣẹ́ àwọn ará Ìjẹ̀bú.
Ibì kan ṣáà ní Mr.
Ẹ má ṣì gbé gbéraga.
Kúmólú ti gbé mi.
Kò ṣe Ìjẹ̀bú lọ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé nígbà láti ìgbà tí Mr. Kúmólú ti gbé ẹ, ṣé kò wá sí yàtọ̀?
Wọ́n ṣáà ti gbé yín kúrò ńbẹ̀.
Ọwọ́ yẹn ti yàtọ̀. Àwọn aráalé ṣá wọn máa ń tọ́jú ìyàwó. Ṣé gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó yé yín.
Òun ló mú yín ṣe ha.
Ó ti yé mi.
Òun ló mú yín ṣe ha.
Orí bí sọ wọ́n ṣe sáré, ó sáré lé, ó sáré mú sẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà lẹ ti wá.
Ìgbẹ́ náà láti wá, bẹ́ẹ̀ ni o.
Ẹ mọ nọ́mbà lé.
Báwo ni mi ṣe mọ́ nọ́mbà lé?
Ọmọ.
Mo nọ́mbà lé.
Number 1A.
Nọ́mbà 7 ẹgbẹ́ police station lẹ máa gbà wọlé. Ẹ ṣẹ́ kọ́nà. Kọ́nà àkọ́kọ́
Tẹ́ bá ti
Ẹ má dà wọ́n lò. Wọ́n ṣáà ń jowú mi.
Tẹ́ bá ti ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ, tẹ́ ń lọ, ẹ kò yà sọ́pọ̀ ọ̀tún.
Ẹ má Mo mọ lé, èmi ò sọnù. Mo mọ lé, wọ́n mú mi mọ̀nà lé báyìí báyìí báyìí.
Tánà mú mọ̀nà lé.
Ṣé a lè sọ o.
Èmi náà mọ lé. Mo mọ bẹ̀ naturally.
Mo kàn tẹ̀ fẹ́ béèrè ẹ̀ léè tẹ́ ti dé Èkó yìí. Ǹjẹ́ ẹ ti sọnù rí l'Ékòó yìí? Mo kàn ń béèrè.
Mi ò lè sọnù, wọ́n bí mi síbí báyìí ni, abínibí yàtọ̀ sí ability.
Bẹ́ẹ̀ ni, ibi tó forí wa sọlẹ̀ sí rèé.
Ok, ẹ lè sọnù.
A lè sọnù.
Èmi gan mi kì í ṣe pé mo ti sọnù.
Ẹ sọ pé sọ tó jẹ́ pé o ti sọnù rí.
Sí finish lọ, kì í ṣe pé mo sọnù.
Nǹkan kan tó kọ̀ wá l'Ékòó ni pé kò sí bó ṣe lè ti pẹ́ tó, tó bá kíyèsára, wàá ṣìnà. Kó béèrè ọ̀nà gan. Àwọn ará Èkó lè sọ fún ẹ pé à, kò jìnnà o, tẹ́ bá kàn ṣáà ti lọ síwájú díẹ̀, ẹ ṣáà máa rìn lọ straight.
Ẹ wò ó, kì í ṣe bí àwọn ará Èkó mọ bó ṣe ń júwe ọ̀nà fún mi.
Kò pẹ́. Wàá rí wákàtí kan sísìn ó ṣe ń rìn, kò jìnnà yẹn.
Wo wọn kò tiẹ̀ wọn ò ráyè like tó bá dá wọn dúró pé ẹ jọ̀ọ́ kíní kan, ah, èmi náà mọ bẹ̀ o, àlejò ní mí bí ọ, wọ́n á júwe bí kò
Èmi náà mọ bẹ̀, ó mọ bẹ̀
Mi ò fi bú wọn.
padà sẹ́yìn.
Mi ò sọ pé kí ni ẹlòmíì wà tó jẹ́ pé ó ti lè júwe ọ̀nà fún yàn rí tó jẹ́ pé ibẹ̀ lọ́ gbà gbé lọ. Ibẹ̀ lọ́ gbà já nǹkan gbà lọ́wọ́ ẹ̀. So láti jọ́ yẹn ó ti kọ́gbọ́n.
Dáadáa, bẹ́ẹ̀ ni.
Ó ti kọ́gbọ́n.
Ṣé tẹ̀ rí aya ọ̀kẹ́ lórí ètò lónìí ṣe ló ń sọ̀rọ̀ bí ẹ̀kọ́ tó ti fagbá náyọ̀.
Mi ò sí Ẹ gbọ́ kí lẹ jẹ.
Ẹ̀yà ara lé, ẹ má dá wọn lóhùn. Èmi ìkúkú jẹ nǹkan kan. Ẹ̀yà ara lé, mo lọ sí ibì kan tó jẹ́ pé ah a kọ orin yẹn bá ṣe kọ orin yẹn bá.
Ó ti yé mi. Irọ́ ni. Fún mi ó ti yé mi.
Kí ló yé yín?
Ó ti yé àbí?
Àsìkò ẹ̀ la wà. Àsìkò ẹ̀ la wà.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ní ká má fi gbogbo ẹnu sọ ká kan rọra, gbogbo aṣọ máa dà fún ẹ ká
Bẹ́ẹ̀ ni, gbogbo aṣọ kọ́ là á sá lóòrùn.
Ẹ gbà mí.
kan rọra gbé sí kọ̀ọ̀kan.
Ó yé wa.
Kí lẹ̀ ń gbé síkùn?
Àwọn àgbààgbà ilé gan á ti yé wọn bẹ́ẹ̀.
Ṣé mo pé irú ohun báyìí ní gbòòrò tó bá máa lọ níbi ẹ̀ẹ̀mẹ́ta ẹlẹ́ẹ̀kẹrin ìgò ni. So Rachel, bóyá kí èmi àti ẹ ká rọra mọ bá ṣe máa tẹ̀ lórí ètò yìí kó má di pé kó má fọwọ́ òsì àbí.
Ẹ ká ẹ má worry, ẹ̀yin ṣá ṣe, ẹ ṣe sùúrù.
Ẹ wo ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ wo tí a máa sọ lórí ètò lónìí. Òun náà ni ìbáṣepọ̀ láàárín ìyàwó àti ìyá ọkọ. Ẹ máa wò pé kí ló dé, èwo ni ìyá ọkọ, ìyá ìyàwó ńkọ́. Ẹ mọ̀ àwọn ìyá ìyàwó yálà pé wọ́n fi bẹ́ẹ̀ ní, wọ́n ní show. Bẹ́ẹ̀ ni wọ́n fi bẹ́ẹ̀ ní, kì í ṣe pé wọ́n ò ní tí wọn o. Àmọ́ kò dàbí, kò dàbí ìyá
Bóyá kò pọ̀ tó.
Wọ́n ní nígbà tó bá ti jẹ́ ìyá ọkọ.
ọkọ. Ẹ dẹ̀ máa wo bàbá, àwọn bàbá ọkọ náà, they are sweetheart ló máa ń jẹ́. Ọlọ́run mọ ibi tó ti máa ń rí àwọn bàbá ọkọ yẹn, wọ́n máa fi bàbá ọkọ kan tó tutù, wọ́n á fi ṣọ́ọ̀kì.
Ìyá ọkọ tó.
Ata wẹ́wẹ́.
Ẹ wo nǹkan tó bí eléyìí, òun náà ni wípé a gbọ́ ìròyìn fi yé wa wípé, ó fi yé wa wípé àwọn ọmọbìnrin kan níbí kan tó ti ń rò, tó ti ń dín, tó ti ń sọ ní, ẹ́, torí àdúrà tí mò ń gbà mí, ìyá ọkọ mi kí má bá lé, mo wò pé, ah! Èmi náà dè máa bí kan, wọ́n máa ṣe ìyá ọkọ kan. Báwo ṣé irú àwọn àdúrà báyìí làwọn máa gbà sí mi náà bá wọ́n pé torí ìyá ọkọ mi yẹn, ah, sweetheart ni wọ́n. So àwa ní ká wò pé kí ló máa ń happen gangan. A yìí máa gbé bàbá ọkọ àti ìyàwó wá bọ̀ lónìí. Àwọn ìyá ọkọ àti ìyàwó, kí ló máa ń ṣe àárín wọn yẹn tí kì í dánmọ́rán? Ó máa ń sábà, mi ò mọ̀.
Bí pé trailer máa ń park síbẹ̀.
Wọ́n máa ní kó má.
Exactly, ó máa ń kí
Tàbí bí àwọn caterpillar, wọ́n á kàn ṣe ibẹ̀ lọ́ máa wò pé bẹ́ẹ̀ ni káwọn park mọ́tò wọn sí.
ó máa ń kí èèyàn tó rí ẹni tó jẹ́ pé òun àti ìyá ọkọ ẹ̀, ọ̀rọ̀ wọn ṣe ló dàbí àfi bí ìyá tí ẹ̀ gangan. Ẹlòmíì pàápàá ó prefer ìyá ọkọ ẹ̀ ju ìyá
Ìyá ọkọ ẹ̀ ju ìyá ẹ̀ lọ.
Ju ìyá ẹ̀ lọ.
tí ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dà pé ó máa ń rí ẹ̀ pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá.
Àmọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ní ibi gbogbo. Ó bá lọ ìlú òyìnbó o, ó bá lọ ilẹ̀ Igbo o, ó bá lọ Delta o, kó lọ ilẹ̀ Haúsá.
Ah, ó dáa. Ẹ jọ kí ló ń bí?
Ìyá ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ kan, bàbá mi fẹ́ wàásù.
Kí ló fà á?
Wọ́n á tí wọ́n ṣe ìjọ́ yẹn, wọ́n wá Bible passage tí wọ́n máa fi wàásù, wọ́n ṣà ń kọ gbogbo nǹkan tó fẹ́ fi wàásù lẹ̀. Wọ́n bá ṣí ibi kan nínú Bible, bóyá bí ìwé Isaiah àbí nǹkan. Ibẹ̀ yẹn bá sọ pé níjọ́ wo ni ìjà ìyá ọkọ àti ìyàwó yóò parí?
Ẹ gbà mí
Ìyẹn
Bí bàbá mi ṣe
lọ́wọ́
ni pé,
rí, bàbá mi bá ní, "Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá gbọ́ nǹkan tí mo rí, ẹ wá gbọ́ nǹkan."
Rachel.
Àṣé ó tiẹ̀ ti pẹ́ tó ti, ó ti pẹ́.
ìyẹn ni pé ó ti pẹ́ tí ọ̀rọ̀ yìí ti wà tó tún wà nínú Bíbélì.
Ẹ mọ̀ nǹkan tó wá jẹ́ pé tó wá tún jẹ́ kí kíní ẹ ṣe kíní ni pé kì í ṣe torí pé ó ti pẹ́ tó ti wà nìkan. Bible gan ò mọ ọjọ́ tó máa parí.
So ṣe rí ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ yìí deep gan. Ó di o, àmọ́ tí a bá ní ká wò ó, ṣé a máa sọ pé, nítorí kì í ṣe omi kan náà ló bí wọn, àbí kì í ṣe ẹ̀jẹ̀ kan náà ló wẹ̀ wọ́n, àbí báwo la ṣe máa sọ, la máa sọ pé ó fà ni, àbí nítorí pé ọmọ mi ló ń mú lọ yìí, kò easy.
Oh, ọ̀rọ̀ yìí jìn. Ṣé rí?
Èmi, ọyàn ìyá mi ló mú fún kíní kan.
Ló mú
Ẹ kò
Ọyàn ìyá mi.
fóṣù mélòó kan.
dẹ̀ mú tí yín mọ́, wọ́n ṣà ti mú tiwa báyìí, ẹ̀hẹn, kí ló kù?
Èmi rò pé bóyá torí pé gẹ́gẹ́ bó ṣe sọ pé àwọn ò jọ mu omi kan náà. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jọ jáde wá. Arábìnrin yẹn tó jẹ́ ìyàwó, ó lè jẹ́ pé bóyá ó ní nǹkan kan tí wọ́n máa ń ṣe nílé tiẹ̀. Jẹ́ kí tó bá gbe dé ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ,
Wọ́n á lé wọ̀ ni.
wọ́n á léwọ̀ ni. Oríṣiríṣi. Ó lè jẹ́ pé ìwà tó wà lára A, òun ló yà, ó yàtọ̀ sí nǹkan tó wà lára ti
Títí bí
Ẹ ó láti
B.
ojú tèmi fi wò báyìí lèmi ṣe wò.
yàtọ̀ nítorí bó ṣe kọ́, bó ṣe tọ́ gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀nà méjì lèmi wò pé ó pín sí. Ọ̀nà kìíní ni pé èèyàn burúkú lèèyàn burúkú ń jẹ́.
Bẹ́ẹ̀.
Ọ̀nà kejì òun ni pé àjọṣe tó bá ti wà láàárín ìyá àti ọmọ tàbí èèyàn kan sí ẹni kejì.
Ọmọ.
Ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí tí èèyàn burúkú lèèyàn burúkú ń jẹ́. Ṣé àwọn kan wà ní ilé ayé yìí, wọ́n kàn burú. Kì í ṣe pé bóyá torí pé o kàn fẹ́ ọmọ wọn nìkan ni wọ́n kàn ṣe di ata wẹ́wẹ́.
Ọmọ wọn.
Àwọn kan wà tó jẹ́ pé torí pé wọ́n kàn fẹ́ ọmọ wọn ni. Ṣùgbọ́n apá kìíní ni àwọn tó jẹ́ pé wọ́n burú. Àwọn ọmọ tí wọ́n gan, wọ́n bẹ̀rù wọn.
Wọ́n mọ̀ pọ́n burú.
Ìyá kan wà, ọmọ ẹ̀ ló pàtàn fún mi. Ọmọ ẹ̀, ẹni tó dẹ̀ jẹ́ ọmọ ẹ̀, ó jẹ́ ẹni tó tiẹ̀ fẹ́ lè bí mi lọ́mọ. So bí grandma ni ìyá yẹn ṣe rí sí mi. Ó ní kíni, ó nígbà tó ń wà kékeré pé mummy òun tó ń bá ti ṣẹ̀, ìyá òun máa bọ́ òun sí ìhòhò níta báyìí. Wọ́n wá fàtà rodo pa lára, wọ́n wá fi lẹ̀ síta lóru. Ẹ mọ̀ káta máa tàyàn nínú ìrì.
Ìrì ò dẹ̀ kí n, ò ní tètè mọ̀ pé ìrì yẹn ń kan sí ẹ lára, ṣùgbọ́n ó máa máa kan sí ẹ lára. Ó dìgbà tó tutù yẹn bá ti wọra gidi kó tó ṣẹ̀ṣẹ̀ feel pé ìrì ń sẹ̀ sí ẹ lára. Ó ní ohun tí ìyá òun máa ń ṣe nìyẹn. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló mọ̀ pé ó burú. Wípé ìyá yẹn ó ní ìgbónára. Irú ìyẹn sì, àwọn ọmọ tí ẹ obìnrin bó ṣe ń ṣe sí wọn nìyẹn. Kí lẹ rò pé ó máa ṣe sí ìyàwó ọmọ ẹ̀?
Ìyàwó ọmọ.
Àbí ìyàwó ọmọ.
Àwọn kan wà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n burú láyé tí wọn ni. Kì í ṣe pé torí pé o fẹ́, o bá máa fi kó jọ́rẹ̀ ọmọ wọn gan.
Ọlọ́run gan
Ẹ tí tẹ̀lé àwọn ọ̀rẹ́ yín kan lọlé, kẹ́ wo bí ìyá wọn ṣe máa, bó ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wàá wò pé tí bá lo 2 minutes mọ́
Wàá wò níbí báyìí. Ah, ah, àwọn ìyá mi wà tó jẹ́ pé tọ́mọ bá mú ọ̀rẹ́ wálé, kì í ṣe pé bóyá ọmọ yẹn tiẹ̀, bóyá ọ̀rẹ́ yẹn tiẹ̀ fẹ́ wá sunlé wọn. Ó kàn lè jẹ́ bóyá secondary school, ah, sáré gba note mi, jẹ́ wá gba note yẹn lọ́wọ́ ẹ, jẹ́ tẹ̀lé ẹ délé kí n gba kíní kan. Bó o tẹ̀lé wálé yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀ níbẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin méjèèjì ló máa lù pa.
Ikú ni.
Wọn ò dẹ̀ fẹ́ mọ̀ bóyá
Àwọn mi ò tiẹ̀ mọ̀, wọ́n mọ bí wọ́n ṣe ń na ọmọ lọ́mọ.
wọn mọ bí, wọ́n mọ bó ṣe ń na, bí wọ́n ṣe ń na ọmọ lọ́mọ.
Bí wọ́n ṣe, ẹ mọ̀ ọmọ mi máa nà ni.
Wọn ò fẹ́ mọ̀ bóyá àìlera kan wà lára ẹ, kò kan wọ́n, wọ́n á lù ẹ́ já létí. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá, tọ́mọ ẹ̀ bá gbé ìyàwó wálé, kí lẹ rò pé ó máa ṣe fún ọmọ yẹn?
A school lọ ẹ̀.
Ó máa di wàhálà ni.
Wá.
Torí ẹlòmíì kan wà
Ṣé ìwọ ló fẹ́ fọ́ ọmọ
Fẹ́ fọ́mọ mi?
oníkanra.
Iṣẹ́ wo ló ń ṣe ná? Kí ni wọ́n, ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin ìsìnyí, àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé àwọn pé ọmọ, ṣé mi ti wá, mi ti wá, ṣé mi ti wá kọjá ààyè mi?
Mi ti wá ṣe, mo ti wá
Ẹ mọ̀, àwọn nǹkan wà tó jẹ́ pé wà á pe àfẹ́sọ́nà ẹ̀ gan, á sọ pé, "Aláyé, ọ̀rọ̀ mummy ẹ yìí, kí ló happen gangan?"
Kí ni tí ń pọ̀ jù?
Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ó ti ní ìfẹ́ àfẹ́jù sí ọmọ ẹ̀.
Apá kejì tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Ó ti ní ìfẹ́ àfẹ́jù, tó jẹ́ pé kò sí nǹkan tí arábìnrin yẹn lè ṣe tó lè tẹ́ wọn lọ́rùn. Mo ní ẹnìkan tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí ọmọ ẹ̀ ti fẹ́ ìyàwó, á tún sì máa béèrè pé, ṣé ó ń jẹun dáadáa ṣá? Kò ń ṣe pé ó ń dáná wá fún wọn o. Ṣùgbọ́n tó bá ti rí ọmọ yẹn, ó ṣe wá rù báyìí. Ṣé ó ń jẹun dáadáa ṣá? Ṣé ó ní ṣojú ìyàwó ẹ̀?
Ó ti à jẹun dáadáa.
Ah, jẹun dáadáa náà.
Ẹ mọ̀ pé ṣé ẹ fi pé ká fún wọn lésì? Àná mummy kò jẹun dáadáa.
Tó bá fún wọn lésì.
Kò jẹun dáadáa, á ní wọn kọ́ ẹ.
Ẹ mọ̀ pé irú yẹn tó bá fún lésì, á ní àwọn ọkọ.
Àwọn ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé káwọn ìyá ọkọ yẹn má máa sọ.
Ibẹ̀ ni àwọn ìjà míì tí ṣe kíní.
Ah ah. Obìnrin ló mọ bó ṣe, obìnrin ló mọ bó ṣe ń yọ lára olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀.
Ṣùgbọ́n àwọn ò fẹ́ ọmọ tí wọ́n, òun ni
Kọ́mọ wọn máa jẹ lérun, wọ́n rù náà ni.
Ẹ mọ̀ pé Irọ́, kì í ṣe pé jẹ lérun, ẹlòmíì wà tó jẹ́ pé irú àwọn tó burú yẹn, ẹlòmíì kan wà tó jẹ́ pé ẹ̀mí, bí ẹ̀mí èṣù ni kí n kà sí.
Kò ní rí nǹkan kan tó dá
Kò sí Kó máa fẹ̀ báyìí.
tó dá lára ọmọ yẹn.
Kọ́kọ́ yẹn máa fẹ̀ kó máa yọkùn. Ó lè sọ pé, "Ah, kí ló ń fún ẹ jẹ tó ń yọkùn báyìí? Ṣé ó jẹ eat healthy báyìí? Ṣé ó jẹ, ṣé balanced diet ni wọ́n ń fún ẹ?" Wọ́n máa wá nǹkan kó máa dán láwọ̀. Ṣé òun po cream fún ni?
Ṣé mo
Wọ́n máa máa wá ẹ̀sùn sí ẹ lẹ́sẹ̀ ni.
Ṣé rí àwọn ìyá ọkọ yẹn nísìnyí, wọ́n pín sọ́nà méjì. Àwọn kan wà tó kàwé.
Tó dẹ̀ burú.
Àwọn kan wà tó àwọn kan wà tó kàwé Tó ka ọgbọ́n orí.
Ṣé àwọn tó kàwé tó bá burú?
Àwọn kan wà, wọn ò kàwé, wọ́n ka ọgbọ́n orí. Àwọn kan wà kẹ̀, wọn ò kàwé, wọn ò tún ka ọgbọ́n orí. Ó pín sóríṣiríṣi. Ẹ bá ẹlòmíì, ẹ bá ìyá ọkọ mi pàdé tí ẹ pé kò lọ school. Àmọ́ òye tó, òye ẹ̀.
Ọ̀wọ̀ tó máa fún ìyàwó ọmọ ẹ̀ gan.
Ṣé mo pé àwọn ìyá ọkọ mi ó máa fi ṣí pé èmi náà bímọ.
Bí ọmọ tèmi.
Bí mo bá ṣe ṣe sí ọmọ yìí, bẹ́ẹ̀ lọ ṣe máa ṣe sí ọmọ mi.
Ọmọ mi nílé ọkọ tiẹ̀.
Because ọmọ mi ò ní wà lọ́dọ̀ mi for life, òun náà máa lọ sọ́dọ̀ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Báwo ni bá ṣe ṣe sí ọmọ ọlọ́mọ ọlọ́mọ, ṣé rí ẹni tó bá ṣe ọmọ ọlọ́mọ dáadáa, bó tí ẹ ṣe ọmọ irú wọn dáadáa, ó ní ibi kan tó jẹ́ pé wọ́n á ṣe dé, àwọn ènìyàn á ṣe dé, wọ́n á tẹ́, wọ́n á rí pé
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á jà
Nǹkan táwọn ṣe yìí.
á jà fún wọn pé ìyá mi ò treat àwọn ìyàwó ẹ̀gbọ́n mi báyìí.
Báyìí.
Kí ló ń wá ṣe tó fi ń treat mi báyìí? Àmọ́ kò yé mi bí àwọn ìyá ọkọ yẹn wò pé sense tá à ń gbé bọ̀, pé woke, ẹ mọ̀ pé woke generation ti wà ní ẹ̀sìn, wọ́n wò pé àwọn eléyìí tó jẹ́ pé ìka kan máa lè wọ́ díẹ̀, mọ̀ pé àwọn ẹlòmíì nísìnyí, for example, ó ní ọmọbìnrin kan tó sọ pé ìyá ọkọ wá kí wọn. Ó dẹ̀ ní láti ìgbà táwọn ti marry nílé wọn, Friday àwọn ò ń sunlé, òun àti ọkọ òun ò ń sunlé. Wọ́n ti bímọ o, àmọ́ ọmọ wọn, ó dà pé ó ní ibi kan tó máa ṣáà mú ọmọ yẹn lọ tó safe, ó dà pé ọ̀dọ̀ àbúrò ọkọ tó ń gbé nítòsí wọn ló máa mú ọmọ yẹn wá. Ọjọ́ Friday, wọ́n ní láti ìgbà táwọn ti ṣègbéyàwó, Friday night, àwọn ò ń sunlé. Ìyá ọkọ dẹ̀ wá kí wọn. Ìyá ọkọ bá ní, ó yá ń vigil. Bá ní vigil ibo? Friday nílé wa o, àwa ì lọ I love you. Friday ìta, in fact, ìta gan la máa sùn. Ẹ mọ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n máa jáde lọ, òun àti ìyàwó ẹ̀ máa jáde lọ, máa lọ club, bóyá wọ́n ṣáà ní wálé wá sùn, ìta ló máa ń sùn. Bí ọkọ ṣe ní, "Rárá o, láti ọjọ́ tó ti fẹ́ ọmọ yìí ni mo ti mọ̀ pé gbogbo kíní yẹn ti yí padà. Aṣọ wo lẹ kó sí?" Bá gbà, mummy, kí ló wá happen gangan? Bá ṣe ń ṣe.
But no, no, Fúnmiláyọ̀.
Náà kí ni náà rẹ ṣẹ̀ díẹ̀.
Mo fẹ́ gbọ́, mo fẹ́ ní sùúrù.
Vigil òde náà ni. Ẹ dẹ̀ wọṣọ, ẹ dẹ̀ gbé gèlè, ẹ dẹ̀ lọ vigil.
Òde, ṣe rí vigil tá bá ti mọ̀ Ní sùúrù, vigil tá bá ti mọ̀ sí tẹ́lẹ̀, a lè lọ.
tẹ́lẹ̀. Ṣe kẹ́ ṣáà máa ti sùn lé ṣáà ni?
Màmá ò kàn lè dé láti ibì kan, màmá ò gbé l'Ékòó. Ẹ kàn lè dé láti ibì kan pé vigil kan wà ní ṣọ́ọ̀ṣì Ẹ understand.
kan, ṣàfẹ́ yá ṣọ́ọ̀ṣì kan pé àwọn ṣàfẹ́.
Ẹ ṣáà lọ now.
Ká lọ bo?
Kí ló ń ṣe ń bẹ̀?
Kí ló ń ṣe?
Ká lọ gbàdúrà sórí.
Àdúrà tá à ń gbà ṣọ́ọ̀ṣì tiwa. Àì sábà ṣe ìṣọ́ òru ṣọ́ọ̀ṣì wa. Àmọ́ ọjọ́ tá a máa ṣe ṣáà ń gbàdúrà.
Ẹ ṣáà lọ.
Ẹ mọ̀ pé, ṣó mọ̀ pé àwọn àṣejù kan wà táwọn ìyá yẹn máa ń gbé wá. Wọ́n á kàn wò pé kí ló dé? Ẹ fún ìyá mi, ìyá mi ìsìn á dé. Á lóun ò jẹ plantain, òun ò jẹ rice, òun ò jẹ eléyìí, òun ò ṣe.
O gbọ́dọ̀ fi kíní kan sí, o
ilé yín, tẹ bá máa jẹun, ọkọ ẹ like ẹran, ọkọ ẹ lè jẹ ẹran mẹ́rin. Ìwọ lè jẹ ẹran méjì.
Má bá yín kà á.
Ìyá ọkọ wá dé.
Má bá yín kà á.
Fún yín.
Má bá yín kà á.
Ìyá ọkọ wá kí ọkọ àti ìyàwó yìí. Ilé yìí ni ọ̀rọ̀ tí mo ti ẹ̀ mọ̀ dáadáa ló ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ wá, ó wá kí wọn fún bá ṣe ń ṣe ọdún kérésì tó ti ń bọ̀ yìí, ló wá ní kérésì. Nígbà tí ìyá ọkọ máa lọ, ó padà sí abúlé náà. Ṣàdédé ni òun ṣáà ń gbọ́ pé òun àti ìyàwó ẹ̀ pé wọ́n ń gbádùn ní ìjẹkújẹ ló ń jẹ, wọ́n kàn náwó fàlàfòlò. Ó ní òun ṣáà wò pé, "Ah, ibo ni gbogbo ọ̀rọ̀ yìí ti ń wá?" Àwọn èèyàn sọ pé àwọn ní evidence. Wọ́n wá wá evidence. Ṣé gbàgbọ́ pé ìyá ọkọ yìí gbogbo egungun chicken àti egungun màálù àti egungun irú ẹja tí wọ́n Ó kó lọ.
Ó kó lọ abúlé.
Ẹ ní sùúrù, ní sùúrù. Ó wà important ká mọ ibi tọ́rọ̀ tó sọ. Ká tó mọ ìhà tá máa kọ sí, àbí Ọládé, kí lo rò? Jẹ́ ká dókè lọ, ká mu omi, ká wá padà wá bá ìyá ọkọ. Ìyá ọkọ tí, má jẹ́ n sọ tó wà nínú mi. Ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀ yìí. Ìbáṣepọ̀ láàárín ìyàwó àti ìyá ọkọ. Ṣé rí ìtàn tí Aya Abíóyè gbé wá yìí, ó wà important ká dókè lọ, ká mu omi, ká mu tíì gbóná, ká padà wá, ká bá wá fàbọ̀ sórí ìyá ọkọ yìí. À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan Television Yorùbá. Kí là ń sọ lónìí? Òun náà ni ìbáṣepọ̀ láàárín ìyá ọkọ àti ìyàwó. Mo sì sọ ìtàn kan tí mo fẹ́ káwọn baby girls dá sí. Ìyẹn ni ìyá ọkọ tí ó wá sí ilé ọmọ ẹ̀. Nígbà tó dẹ̀ padà sí abúlé, ló ṣà lọ tan ọ̀rọ̀ ká pé ọmọ òun gbádùn ìyàwó ọmọ òun, ó ṣà náwó bó ṣe wù ú, kàn náwó ọmọ òun anyhow. Ẹ̀gbọ́n ọkọ bá pe ọkọ pé, "À, wò ó, má jẹ́ kí mummy délé ẹ mọ́ o. Egungun tẹ́ fi jẹ chicken àti egungun ẹja, egungun ẹja krókà tẹ́ jẹ, egungun chicken, egungun ẹran, gbogbo ẹ̀ ni grandma yà, ní grandma kó wá sí ilé tó fi hàn àwọn èèyàn pé ṣé rí, irú ẹran báyìí ni wọ́n ń jẹ o." Ẹ̀gbọ́n ẹ̀ yà, ó fi ránṣẹ́.
Ṣé kò ṣe pé ó ń fẹ́ dí àwọn ọmọ ẹ̀ gan síta? Tó bá sọ pé torí ọmọ, torí ìyàwó tó wà ńbẹ̀, inú ń bí ẹ pé ó ń náwó ọmọ ẹ̀ yàfùnyàfùn, ọmọ tí ẹ wá ń kọ́.
Ó yìnbọn fúnra ẹ lẹ́sẹ̀ ni, gẹ́gẹ́ bá àwọn olóyìnbo ṣe sọ, wọ́n ní you are shooting yourself in the leg.
Èmi gẹ́gẹ́ bí ìyàwó, mò ń wò pé tó bá happen, tó bá happen, màá kàn pé, màá pe my dear. Màá kàn ní ṣó ti gbọ́. Ẹ dẹ̀ máa wo irú nǹkan báyẹn. Ọkọ mi lè má fẹ́ sọ o. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin míì, wọ́n á fi bò.
Bẹ́ẹ̀ ni, wọ́n á fi bò, wọn kì í sọ.
Etí
ìyàwó
Eléyìí gan, mi ò mọ̀ bóyá ó sọ fún ìyàwó yẹn. Ṣùgbọ́n torí pé bàbá mi jẹ́ olùṣọ́ àgùntàn ló ṣe wá fi ọ̀rọ̀ yẹn lọ bá mi pé, nǹkan báyìí báyìí ni màmá òun ṣe pé àǹtí òun dẹ̀ sọ pé kóun má jẹ́. Ṣé ní daddy mi ni, hà, àwọn ò gbọ́, ó kó egungun lọlé, wọ́n fi fọ́tò ẹ̀ hàn daddy gan. Torí ẹ̀gbọ́n ẹ̀ ya fọ́tò
egungun. Ṣé àṣejù kọ́ nìyẹn?
Èyí tèmi kan tí ẹ ń sọ ni pé àwọn yẹn ń jẹ ẹran mẹ́rin, ní ìyá ọkọ bá ní, "Ah! Ẹran mẹ́rin mẹ́rin lẹ ń jẹ." Torí Ọlọ́run, wọ́n ní, "Ah, mummy bá ṣe máa, ìyàwó òun ò ń jẹ ẹran, kò ń jẹ, ṣé rí gbogbo rice tó wà níbí, òun lòún máa parí ẹ̀. But ṣé rí ẹran yẹn, ẹran yẹn nìkan ló ń jẹ." Irú rubbish wo nìyẹn? Ẹ́, níbo ló ti ń ṣe irú ẹ? Ìwọ náà ńkọ́, mélòó ló máa? Mẹ́rin. Ha! Ọbẹ̀ tó yẹ kí ẹ jẹ fọ́sẹ̀ kan, ẹ máa fọjọ́ 2 jẹ mọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé lójú àgbàlagbà, ọmọdé ò kí ń, ọmọ tí àgbà bá bí, àbí ọmọ ò kí ń dàgbà lójú àgbàlagbà. Kò sí bó ṣe lè ga tó.
No, wọ́n ti ń dàgbà sí, àwọn màmá láti, àwọn
Á jẹ́ pé ìwọ fúnra rẹ ló máa fúnra rẹ báyìí, wàá fi hàn wọ́n pé o ti Tó bá ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àti ọkùnrin gan pàápàá, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbà yẹn ló máa ń fi ṣe ìṣe.
dàgbà.
Mo mọ èèyàn kan tó jẹ́ pé 90 years ni màmá yẹn. Ó dẹ̀ ṣì wà láyé, ó sì ń máa lọ church, ó máa lọ sí ibi tó bá fẹ́ lọ. Màmá yẹn, àwọn ọmọ àkọ́bí 60 something, ó sì máa sọ pé, "Kí ló ń sọ?" 60 something yẹn ó lè bí mi lọ́mọ. Lọ́mọ. A wá sọ pé, "Kí ló sọ? Kí ló sọ? Tó bá gbẹ́nu dákẹ́, mo lè gbẹ́ etí ẹ." Ẹ mọ orúkọ bẹ́ẹ̀. Kò kí ń ṣe pé bóyá wọ́n kórìíra ẹ̀. Ṣùgbọ́n lójú ọ̀pọ̀, òun ló máa ń jẹ́ kó dàbí ẹni pé tí wọ́n bá ti wá sọ́dọ̀ èèyàn, wọ́n á fẹ́ ṣe ṣe pé à, tí ọmọdé bá ń ṣe nǹkan tí ò da, a máa caution ẹ̀ ni, a máa bá wí ni, wọ́n á fẹ́ fi ìwà pé àwọn ni àgbà yẹn hàn. Ṣùgbọ́n kí èèyàn fi ìwà àgbà hàn, ó yàtọ̀ sí kí èèyàn burú. Torí ẹni tó ké egungun lọ sábúlé,
Mo ka kíní kan lórí fọ́nrán. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló máa ń la irú nǹkan yẹn kọjá. Tó jẹ́ pé àwọn ìyá, wọ́n máa máa wá sí ilé, bí ó ṣe sọ ìtàn yẹn lẹ́ẹ̀kan, wọ́n máa máa wá sílé ọmọ wọn lóòrèkóòrè.
Wọ́n ò ní jẹ́ kó sinmi.
Mo ka kíní kan lórí fọ́nrán tí arábìnrin yẹn sọ pé, à, kán gbà òun pé kí lòun fẹ́ ṣe pé bí ẹ̀ẹ̀mejì lóṣù ni ìyá ọkọ òun ò kí ń gbé Èkó. Ẹ̀ẹ̀mejì lóṣù ni ìyá ọkọ òun máa ń wá sí Èkó. Pé ọ̀dọ̀ òun náà dẹ̀ máa ń dúró sí. Pé ó dẹ̀ ní ọmọ ẹ̀ tó jóbìnrin tó ń gbé nítòsí ọ̀dọ̀ àwọn. Kò ní lọ sọ́dọ̀ yẹn, ọ̀dọ̀ tòun náà máa wá dúró sí. Ìyẹn tí wá ṣe kíní, tó bá ti wá wá sọ́dọ̀ wọn yẹn, ó máa wá pe ọmọ ẹ̀ tó jóbìnrin míì.
Ìmí.
Ìmí. Ìyẹn náà máa wá, ìyẹn náà máa lọ láti Friday títí di Sunday. Pé kò tiẹ̀ wá sí privacy fún òun rárá, kò sí kí wọ́n Ọkọ ò sọ nǹkan kan.
Ìyàwó lọkọ wọn wá kọ sí. Ó fi gbogbo ẹ̀ lẹ̀.
Ibi tí nǹkan wà ní.
Ó lọ́kọ ò sọ nǹkan kan.
Tọ́kọ bá ti pe ìyàwó.
Ó ní lóòótọ́, ó ní lóòótọ́, ó ní wọn, òun kò ṣe pé bóyá òun ò fẹ́ rí wọn. Pé àmọ́ òun tí ẹ need àsìkò pẹ̀lú ọkọ. Pé then ìgbà míì máa wà tó jẹ́ pé tóun bá dé, òun máa bá àti ìyá àti arábìnrin yẹn tó jọ ń sọ̀rọ̀, òun tóun bá ti wá, wọ́n á wá dákẹ́.
Ṣé mọ̀ pé nígbà míì àwọn ìyá ọkọ tó bá ní ọmọ tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ jù, tó bá ní ọmọ tó nífẹ̀ẹ́ jù sí, or kíkan kó jẹ́ èyí tó nífẹ̀ẹ́ yẹn, ọwọ́ ẹ̀ ò fi bẹ́ẹ̀ já gẹ̀rẹ́. Kó wá jẹ́ kíkan wá wà tó yẹ pé wọ́n ò nífẹ̀ẹ́, àmọ́ ọwọ́ ẹ̀ ṣe kíni, ṣé rí ọ̀dọ̀ yẹn lá máa jẹ̀ sí. Ọ̀dọ̀ yẹn lá máa jẹ̀ sí tá fi máa sọ̀rọ̀ the other one láì dá. Nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé, ṣé rí nígbà míì, mi ò mọ̀ bóyá wọ́n máa ń set boundaries fún àwọn in-laws, fún àwọn àna.
Tó máa set boundary, wọ́n máa fi máa sọ pé kò fẹ́ rí wọn.
Wọ́n ló ó kọ̀yìn ọmọ wọn sí wọn.
Ó kọ̀yìn ọmọ wọn sí wọn.
Èmi wò pé gẹ́gẹ́ bí ìyàwó ń gbà mí. Time, àwọn ìgbà, àwọn àkókò mi máa wà tó yẹ pé a wò pé, ah, ó pẹ́ tí mo rí ìyá ọkọ mi. Ẹ jẹ́ kó wá kí wa.
Dáadáa.
Ah, tó yẹ pé wà á tọkọ ẹ jọ jókòó sọ pé, ah, babe, ah, ó ti pẹ́ o, jẹ́ kí mummy kan tí ẹ wá kí wa. Kì í ṣe àwọn tó yẹ pé because èyí tó pọ̀ jù, tó bá jàjà ṣe ìyàwó, àwọn ìyá ọkọ yẹn máa fẹ́, àgàgà tó bá jẹ́ òun nìkan ló bí.
Nìkan náà. Àbí tó bá jẹ́ òun nìkan lọkùnrin.
Wàhálà dé.
Oh my God, wàhálà ni o.
Ẹ jọ máa máa wọlé wọ̀de.
Wọ́n máa wá, wọ́n á máa wò pé kí ni wíwá àwọn yìí, kí ló ní ṣe.
Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé
tó bá wá tọ́mọ ó yàtọ̀.
Tí èèyàn bá ti wà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹbí titi ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n ṣe titi wọn.
At least fún bí oṣù 6 ẹ fi wọ́n lẹ̀.
Ẹlòmíì wà tó jẹ́ pé ìyá mi wà tó jẹ́ pé ìrònú tiẹ̀ kì í ṣe pé bóyá ó fẹ́ lọ dálé wọn rú o. Láti ilẹ̀ pé ó kàn fẹ́ lọ yẹn, kì í ṣe pé bóyá ó fẹ́ lọ dálé wọn rú, kì í ṣe pé ó plan ẹ̀ pé tóun bá ti dé bẹ̀, òun fẹ́ lọ wo ìyàwó bó ṣe ń ṣe ọmọ òun. Ẹlòmíì ò ní gbogbo èrò yẹn lọ́kàn. Ṣùgbọ́n lọ́kàn jàre. But ẹ mọ̀ pé wọ́n ní òkèèrè òun lọmọ ìyá tí Ṣé tó bá ti súnmọ́ ibẹ̀, ìyá mi wà nínú àwọn ìyá ọkọ yẹn tó jẹ́ pé mo gbàgbọ́ pé kì í ṣe gbogbo wọn ló fẹ́ ṣèkà láti ilẹ̀.
Bẹ́ẹ̀ ni, my sister.
Ẹlòmíì wà tó jẹ́ pé ìgbà tó dé bẹ̀, bóyá nísìnyí, ìgbà tó ń dáná gẹ́gẹ́ bí ìyàwó, bóyá owó kò sí lọ́wọ́ bàbá ọkọ nígbà tó ń ṣe, tó ń sì jẹ́ ìyàwó tó ọmọ sì kéré, tó dẹ̀ ti mọ̀ pé bóun ṣe ń pín ẹran rè, òun máa pín ẹran sí mẹ́rin fún àwọn ọmọ òun tí ìrònú yẹn ló ti wà lọ́kàn tiẹ̀. Ó wá délé yín, ẹ kàn dédé jẹ ẹran mẹ́rin.
Ẹ̀yin wá jẹ ẹran mẹ́rin.
Ó wá máa wò pé kì í ṣe pé bóyá ẹlòmíì kọ́kọ́ fẹ́ ṣèkà láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n lákòókò yẹn wọ́n kọ̀ wò pé, ah, odidi ẹran mẹ́rin. Ṣé ọmọ yìí, obìnrin yóò mọ̀ bó ṣe manage ni? Ijọ́ tí ò bá sówó ńkọ́? Ẹlòmíì ibi tó ti máa bẹ̀rẹ̀ ní sùúrù, ibi tó ti máa bẹ̀rẹ̀ ni pé àjẹ́ nǹkan sọ fún pé nǹkan tó ń ṣe yìí ò da.
Ẹni tó bá jẹ ẹran mẹ́rin náà ló máa jọbẹ̀ lófo.
Láti ibẹ̀ tó bá yí báyìí kò ní da. Láti ibẹ̀ tó bá yí báyìí kò ní da. Láti ibẹ̀ tó bá yí báyìí kò ní da. Bó dẹ̀ ṣe máa máa lọ, tó máa máa fẹ̀ sí, tó máa máa fẹ̀ sí nìyẹn. Nítorí náà, níwòye tèmi, ó da kólúkálukú ṣe kí ni kó máa gbé ara wọn. Torí Kristẹni lèmi. Màá dẹ̀ lo ti Kristẹni tí mo mọ̀. Mi ò mọ̀ nǹkan tí Quran sọ ń pa ẹ̀. Àmọ́ ti Kristẹni tí mo mọ̀, ó ní ọkùnrin, nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀. Kò sọ pé ìyàwó ló máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Torí ó mọ̀ pé ẹ̀yin ọkùnrin náà lẹ́ni, ẹ̀yin lẹ ní wàhálà jù, tí wọ́n ló ṣòro jù. Nítorí nǹkan tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé ìrònú ọ̀pọ̀lọpọ̀ ẹbí ọkọ òun ni pé àwọn làwọn ní ìyàwó. Wọ́n fẹ́ ẹ wá sínú ilé wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n máa ń gbàgbé pé ẹ̀yin náà fẹ́ bẹ̀rẹ̀ ẹbí tí yín, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ìdílé tí yín ni.
Ẹbí tí
Kì í ṣe pé bóyá wọ́n kàn fẹ́ ẹ wá sínú ilé pé ó dẹ̀ máa máa jẹ́ orúkọ wọn lọ. Rárá, ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ ẹbí tí yín. Tó bá yá, ẹ̀ tí ẹ ní rántí, second cousin mélòó lo mọ̀? Nínú extended family mélòó mélòó lẹ mọ̀? Ṣé gbogbo àwọn tó wà ní Iléṣà lẹ mọ̀?
Ó dáa.
Ṣé kìí ṣe bàbá kan náà ló bí gbogbo wọn ni? Rárá, àmọ́ díẹ̀ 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 ẹbí máa máa fẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ní dára wa mọ̀ mọ́. So olúkálukú ló ń bẹ̀rẹ̀ ẹbí ti ẹni. Tí àwọn ìyá yẹn àti àwa gẹ́gẹ́ bí obìnrin náà tá bá ti ní ìrònú yẹn láti lè pé àwọn wọ̀nyí, ayé tí wọn ni wọ́n fẹ́ gbé. Àjẹ́ tí bá ti ẹ fẹ́ lọ kí wọn, ẹ pè wọ́n. Ah, ṣé máa
Ṣé dáadáa
O tí rí àwọn ẹlòmíì tó sọ pé, tó máa sọ pé, ah, tí mi, tí ìyá rẹ̀ ti wà lẹ́nu gate. Ọmọ wa bá ń bẹ, á pé,
Wá ṣí gate.
Wọ́n ṣí báàgì sórí.
ẹ tí ẹ pè, ẹ tí ẹ pè mí pé ń bọ̀. Pé kí ló ń pè ẹ́, so má ṣẹ̀ máa pè.
Àti leather
Tó mọ wọ́n bá lè sọ pé màá ṣẹ̀ máa pè, á dàbí pé ìyàwó yẹn ló sọ fún
Ló sọ, bẹ́ẹ̀ ni, ìyàwó ló máa
Ìyàwó yẹn Ṣé ẹ mọ̀ pé bá ṣe rí àwọn ìyá ọkọ tó máa ń tojú bọ ilé, ara àwọn kan tó jẹ́ pé wọ́n kanra kú.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò tojú bọ ilé yín o. Bẹ́ẹ̀ bá wá kí wọn, ọ̀rọ̀ lẹ dá.
Bẹ́ẹ̀ ni o, ibi tó bá ní gbẹ́sẹ̀ sí ló máa gbẹ́sẹ̀ sí.
Nǹkan tí Fúnmiláyọ̀ sọ nìyẹn o.
Tó bá ní Tó bá ní pé kó warm ọbẹ̀, o gbọdọ̀
Ibi tó bá ní gbẹ́sẹ̀ sí.
Ó lóye minute tó gbọ́dọ̀ fi warm
ẹ̀. O gbọdọ̀, kọ́ náà bá kí n kọ́ mi sí níbẹ̀, tó bá kọ́
Ah, mo ní ìyá kan, ìyá yẹn á ti máa wọ bóyá bí 70 something. Láti ọjọ́ tí mo ti mọ̀ ìyá yẹn ṣá o. Láti tó bóyá bí ọdún 4 kan tí mo ti mọ̀ ìyá yẹn báyìí. Mi ò lè sọ pé mo lè ka oye ìgbà tí àwọn ọmọ ẹ̀ wá kí. Dèpòdépò ọmọ ọmọ.
Ọmọ wọlé ọdún.
Ta ni ilé ọdún?
Láti bí ọdún 4, bóyá mo rí àwọn ọmọ ẹ̀ ní ẹ̀ẹ̀mejì. Nígbà tó ṣe birthday, ó dẹ̀ tún ṣe ìyàwó fún ọmọ. Ẹ wá rí ibi tí ìyàwó tí ọmọ ẹ mú wá, ni mo ti mọ̀ pé, ah, nígbà pé ìyá ẹ̀ kanra. Ẹ mọ̀ pé tí a bá fẹ́ ṣe ìyàwó, ọjọ́ àwọn míì wá ti jẹ́ pé bóyá bí ọjọ́ kẹta sí ọjọ́ ìyàwó gan, àwọn èèyàn á ti máa wọ́ nínú ilé, wọ́n á ti máa sùn, wọ́n á ti máa ṣe kí ọjọ́ kẹta àríyàn. Ọjọ́ tó di mẹ́wàá jẹ́ ó kọ̀la àríyàn. Ìrọ̀lẹ́ ó kọ̀la la ṣẹ̀ rí àwọn olópò. Alẹ́ ó kọ̀la la ṣẹ̀ rí bí èèyàn méjì nínú ẹbí. Pa tán ti ṣe wedding tán. Oníkálukú lọ. Ẹ mọ̀ pé tí ẹ bá tẹ̀ sí ṣe ìgbéyàwó gan, ẹ ṣì mọ̀ pé àwọn Ẹ ti mọ̀ pé ó dà pé ìyá yìí ó kanra.
yí mummy díẹ̀.
Dèpòdépò àwọn ọmọ ọmọ gan, àrí wọn bẹ̀.
Ó ti rí àwọn ìyá mi tó yẹ pé ariwo ọmọ máa ń dí wọn létí. O kọ́ àwọn ọmọ yìí.
O ti get O ti get ẹ̀.
Fúnṣọ́, o kọ́ àwọn ọmọ yìí. No, noise ni gbogbo ìtàn ṣe. Come on, go and sit down, sit down.
Ah, Fúnmiláyọ̀ get ẹ̀ pa.
Àwọn ọmọ yẹn á máa wò pé, Àwọn ọmọ yẹn á máa wò pé ibo ni daddy wa gbé rí monster, ibo ló gbé rí, who is this?
Get ẹ̀ pa.
Olúmọ bẹ́ẹ̀ la máa ń pè wish.
Wish ẹ.
Àwọn yẹn dẹ̀ máa ń kàwé.
But ó, ah,
Àwọn grandma tó
Àwọn ló máa ń sábà jẹ́ bí chief matron.
ẹni tí mo sọ yẹn ó kàwé. Ó kàwé. Ọmọ ọmọ kankan fún bí ọ̀sẹ̀ 2 tí mo fi wà ńbẹ̀. Ah, mo mọ̀ kí mo ti ṣílé wọ̀.
Létò.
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 Eléyìí ọkọ professor.
Ah.
Ìyàwó.
Àní, nígbà tó bá dé bẹ̀, wọ́n á fi slippers tó máa wọ̀ ní sitting room.
Ó yàtọ̀ sí ti.
Ó wà tó bá máa sọdá sí dining, èyí tó máa wọ̀, ó ń bẹ̀ ó wà. Tó bá máa bọ́ sí garden,
Ọ̀sẹ̀ 2 tí mo lò bẹ́ẹ̀, mo mọ̀ pé, ah, mo ṣì léwọ̀. Mo mọ̀ pé nílé wa, tí mummy mi bá ro sẹ̀mó, mo máa ń fi sẹ̀mó ṣakọ ni, màá ní mi ò jẹ.
Ò ní jẹ kí ni?
Lọ́jọ́ yẹn, lálẹ́ ọjọ́ yẹn, wọ́n ro sẹ̀mó fún mi. Ah, mo fẹ́ sunkún. Wọ́n gbà tó wá ro sẹ̀mó yẹn, ó wá pọ̀. Ọmọ pé o máa jẹun kó máa sunkún. Kò ti jẹ wá yóò.
Ṣèbí sẹ̀mó lẹ jẹ, àwọn eléyìí wọ́n ní timetable. Ohun tó wà ní timetable yẹn gẹ́rẹ́.
Ó lè náà ní timetable, Ọlọ́run má máa jẹ́ ká ṣi léyà.
Tá ṣe timetable, tá ní
Ọlọ́run má jẹ́ ká ṣi léyà.
Tá ní timetable, nígbà timetable bá jẹ́
Irú àwọn yẹn tó bá wá sí ilé ọmọ wọn.
Tó bá wá ní.
Ó mọ̀ pé, ṣé mọ̀ pé tó bá ṣe iṣu àtẹyin, àwọn iṣu àtẹyin tiwantiwa wà, ṣé mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn iṣu àtẹyin àwọn
òkè lọ́hùn wà.
Irú àwọn yẹn báyìí tó bá fẹ́ mi, wọ́n á ní problem. A máa ní problem.
Ẹ̀yin ní problem.
Torí gbogbo Èmi ò ń jẹ́ èèyàn tó wà létò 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 bẹ́ẹ̀ yẹn.
tó bá gbọ́ràn sí wọn lẹ́nu. Àní mo ní, nígbà tí mo débẹ̀, mo ní, mo wà organize level kan. Mo ní ṣe ráwọn eléyìí fún age wọn yìí. Mo ti wà organize. Kí ló dé?
Kí ló dé? Ètò yìí pọ̀.
Mo ní babe, ṣáwá kí wọ́n ní.
Ẹ jẹ́ tètè máa padà sí
Ó máa better ká tètè lọ. Nítorí ó ti ń ṣe mí pé kí n gbẹ́sẹ̀ sórí.
Ó tó bẹ́ẹ̀.
Ó ti ṣe mí pé kí n gbẹ́sẹ̀ sórí chair. Ó ti ṣe mí pé kí, ó mọ̀, nígbà míì chair ẹ, ìjókòó wà mí kò níwọ̀n ẹ kò jókòó. Ó dàbí àwọn ọmọ kékeré. Wọ́n rọ́nà lẹ̀, etí gọ́tà, mi mọ̀ bóyá ẹ ṣe rí. Etí, mo rí chair lẹ̀, ó ti ṣe bí kí n jókòó sápá chair, kí n gbẹ́sẹ̀ kan sórí ọkọ mi, kí n ṣáà máa ṣe, ah, ṣùgbọ́n mo wà yìí kan, mo ṣáà ń ṣe báyìí.
O lè ṣe bẹ́ẹ̀.
Ó ti pọ̀jù fún mi. Gbogbo comportment ẹ̀ pa, no, organization yìí pọ̀jù fún ẹlẹ́dàá.
Irú yẹn tó bá níyàwó ọmọ à, wọ́n gbọ́dọ̀ ní bó ṣe máa, ìyàwó yẹn máa ní sùúrù.
Oríṣiríṣi ẹ̀dá ló wà.
Àwọn ìyàwó mi dẹ̀ wà, àwọn ìyàwó mi wà tó yẹ pé wọ́n wà kọ́ ní òtí rẹ̀ tó ní OCD rí.
Fún mi, ìmí inú àwọn ìyá yẹn gan tó tiẹ̀ tá a sọ pé wọ́n wà coordinated, pé wọ́n létò létò. Mo mọ èèyàn kan tó jẹ́ pé gbogbo ètò ẹ̀ inú ilé ẹ̀ ló mọ̀. Ilé títí ẹ̀, tó bá dé ilé ọmọ ẹ̀.
Máa lose guard.
When we get to Rome, tá bá ti dé Rome, a ṣe bí àwọn ará Rome. Kò ní sọ pé, kò ní wá fọwọ́ lálẹ̀ fún ìyàwó wọn pé,
Èyí bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Kò tiẹ̀ ní gbà wọ́n lámọ̀ràn kan bí tí wo kéré mọ́.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Kó fi wọ́n lẹ̀, ẹ ti ṣe tí yín.
Eléyìí tó bá Àfi àwọn nǹkan tó bá jẹ́ pé tóun bá rí pé okay, kíní ìbí àbí ìparun ló fẹ́ bọ́ sí pé bóyá okay, nǹkan bóyá bí ọ̀rọ̀ ìlera tàbí àwọn nǹkan tó ṣe kàǹkà tó yẹ ká gbà.
Ṣé wàá mọ̀ pé àwọn nǹkan kan, àwọn ìwà kan wà táwọn ìyá ọkọ máa ń wù tó máa fi ń jẹ́ káwọn ẹlòmíì kan wò pé ikú gan ló tọ́ sí àwọn ìyá ọkọ yìí.
Àwọn ìyàwó mi náà dẹ̀ wà.
Ká tó sọ, ká tó sọ, ẹja dókè lọ. Ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀. Ìbáṣepọ̀ láàárín ìyàwó àti ìyá ọkọ. Ẹ wò ó pé tá a ti ń sọ látàárọ̀, wọ́n lu mètò kan wà tó ṣe pé ẹ máa ń láti lọ sí àwọn school kan kẹ́ ẹ tó lè bá wọn gbé, òun náà la ti ń sọ látàárọ̀. Ẹja dókè lọ, ká tó máa bètò lọ. À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá ṣe ń yànnàná kókó ọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàárín ìyá ọkọ àti ìyá ìyàwó. Kó tó di pé a lọ fún ìsinmi ráńpẹ́ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa pé àwọn ìyá ọkọ kan wà tó jẹ́ pé, ah, tó bá wu àwọn ìwà míì, ẹ mọ̀ pé lóòótọ́ ikú ni. Ṣùgbọ́n èmi náà fẹ́ sọ pé ẹ̀yà àwọn ìyàwó míì tó jẹ́ pé tó bá hùwà míì.
Àwọn obìnrin míì
Kó tó di pé
ká tó ṣèdájọ́ àwọn ìyàwó.
Ẹ ṣe, ẹ tó sọ pé nǹkan táwọn ìyàwó ṣe kì í ṣe ìyá ọkọ àti ìyá ìyàwó, ìyá ọkọ àti ìyàwó. Torí ìyá ọkọ àti ìyá ìyàwó ló sọ.
Ìyàwó ni mo sọ, ìyá ọkọ àti ìyàwó ni mo sọ.
Ìyá ìyàwó lèmi gbọ́ mọ̀ pé kò sí kan tó tí ì kan àwọn ìyá ìyàwó.
Ìyàwó ni mo sọ.
Sweetheart ló máa ń sábà ń jẹ́.
Irọ́ ni ìyá ìyàwó tó ń ṣe sweetheart lọ́dọ̀ ìyàwó tó lọ́wọ́ ọ̀dọ̀ ọmọ ẹ̀ ọkùnrin.
Ẹ má jẹ́ á digress lórí ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé ó ní kí nìdí táwọn obìnrin máa fi pé ikú, ikú, ikú ni ó deserve, ìyá yìí ó deserve.
Ìrírí.
Èmi ò ní bá ẹ tí ra àwọn ẹlòmíì tó yẹ pé ó máa sọ fún boyfriend ẹ pé mummy ẹ̀ ń kọ́ ṣọ́ọ̀ṣì wà.
Ìrírí. Fúnmiláyọ̀, mo ní ìtàn tó pọ̀. Ṣé kí n fẹ́ ẹyọ kan sí i?
Ó yá.
Ìtàn yóò dà pé mo ti parí lójú Fúnmiláyọ̀, but mi ti parí lójú Lọ́ládé. Ìyá yìí, òun àti ó ń gbé lọ́dọ̀ ọmọ ẹ̀.
Ìyá máa yàgbẹ́ sílẹ̀, á tọ̀ sílẹ̀, ìyàwó á kó. Tí ìyàwó bá ti ń lọ ṣọ́ọ̀bù láàárọ̀, á dáná oúnjẹ àárọ̀ àtọ̀sán, á gbé sílẹ̀. Pé tó bá dé lálẹ́, á wá fún wọn lóúnjẹ alẹ́. Tọkọ bá dé, because Àpápá lọkọ tí ń ṣiṣẹ́, tọkọ bá máa dé, ilẹ̀ á ti ṣú, ó lè jẹ́ bí 11. Ìgbà míì gan kò tiẹ̀ ní wálé, ó di Friday kó tó wálé. Tọkọ bá máa dé, ìyá ọkọ á ní à, ìyàwó ẹ̀ ò fún mi lóúnjẹ rárá rárá. Kíní kan kíní kan, kò tọ́jú òun, kò ṣe gbá kan, kò ṣàwo. Tí ọkọ ò bá ti sí nílé, tọkọ bá sọ pé ó di Wednesday kí n tó dé, àbí ó di Friday o, ìyá ọkọ ò ní yàgbẹ́ sára mọ́, kò ní tọ̀ sára mọ́. Tọkọ bá ti wà around, á wá jókòó sójú kan, ibẹ̀ ló máa yàgbẹ́ sí, ibẹ̀ ló máa tọ̀ sí, kò ní dìde. Ìyàwó máa kó gbẹ, á kó tọ̀. Ìyàwó dẹ̀ sọ fún ọkọ pé, "Ah, my dear, kò sí nǹkan kan tí ó ṣe ìyá yìí o." Ọkọ ní irọ́ ni, kò fẹ́ tọ́jú ìyá òun ni, pé ṣé tó bá jẹ́ mummy òun ni, ṣé mummy tí ẹ ní ṣé ó máa ṣe bẹ́ẹ̀? Kíní kan kíní kan. Ìgbà tó yá, ẹni tí mo mọ̀ tó ó súnmọ́ mi bí iṣan ọrùn. Ìgbà tó yá lọkọ ní, à, ní ìyàwó á lọ bá pastor pé báyìí báyìí ni ó ń ṣẹlẹ̀. Pastor wá ní kó má complain fún ọkọ ẹ̀ mọ́, ní kó dákẹ́ kó ṣà máa lọ. So máa kó gbẹ ìyá yẹn, á dáná fún ìyá yẹn tó ṣe máa sọ pé kò fún òun lóúnjẹ. Pé láti ọjọ́ Monday ni ìyàwó ẹ̀ ti fún òun lóúnjẹ last, ọkọ náà á gbàgbọ́.
Tó bá yẹ kí láti lọ, ṣé ẹ máa wà láyé?
Máa gbọ́, kò dẹ̀ mọ̀ pé á lóun ló ń kàn lọ jẹun, ló ń kàn tiraka, òun wọ́ ni, òun wọ́ ńlẹ̀ńlẹ̀, kò dẹ̀ sí nǹkan tó ṣe sí màmá. Ìgbà tó yá, ó wá di ọjọ́ kan, ọjọ́ tọ́lọ́run máa tú àṣírí, wọ́n ṣà ń gbàdúrà pé à, Ọlọ́run ṣá tú àṣírí ẹ̀ lọ́jọ́ kan lọ́jọ́ kan. Ọjọ́ tọ́lọ́run máa tú àṣírí, lọkọ, ọkọ yẹn wá fẹ́ lọ ibi iṣẹ́. So ó dà pé ìgbà tó jáde láàárọ̀ kùtùkùtù, mi tiẹ̀ really rántí nǹkan tó ṣẹlẹ̀, but nǹkan kan ṣà ṣẹlẹ̀, ó padà sílé.
Padà sílé.
So ìyá ò mọ̀ pé ó padà sílé. Bó dẹ̀ ṣe padà sílé, ó ti wá pè wọ́n níbi iṣẹ́ pé òun ò ní lè wá mọ́. Ọ̀gá ẹ̀ wá nígbà pé òun tiẹ̀ ti fẹ́ fún un ní leave bí ọjọ́ mẹ́ta kan tẹ́lẹ̀ pé kó rest. Ah, ó dẹ̀, ọkọ ló padà wá sọ eléyìí fún pastor o. Ó ní òun wá padà sílé pé kóun ṣà wọlé. So bóun ṣe wọlé, òun kàn wọlé lọ, òun lọ sùn ní tòun. Nígbà tó ń sùn, ìyàwó ti dáná, ó ti bu rice, oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, ó ti bu talẹ́ fún ìyá yẹn gan, torí ó ti mọ̀ pé ó dà pé ọjọ́ Saturday ni, ó dẹ̀ ti mọ̀ pé ó máa pẹ́ kóun tó dé ilé. So ó ti dáná oúnjẹ àárọ̀ àtàlẹ́, ó ti àtọ̀sán àtàlẹ́, ó ti gbé fún àwọn ìpanu tí màmá máa fi panu gan, ó ti kó gbogbo ẹ̀ sínú yàrá. So bó ṣe ṣetán tó dáná, ó kọ́kọ́ kó wá sínú yàrá, ó wá sọ fún àwọn ọmọ pé yá, Emmanuel, lọ gbélé fún kíní o, lọ gbélé fún màmá, lọ gbélé fún ojú ọkọ ẹ̀ dẹ̀ ni, ọkọ ẹ̀ gbọ́ gbogbo yẹn, ó kó gbogbo oúnjẹ yẹn, kó lọ sí, àwọn ọmọ kó lọ fún grandma wọn. Ọkọ ṣà wà nílé because ó ti rẹ̀, tó bá ti fẹ́ lọ ibi iṣẹ́ bí aago 4, ẹ mọ bí Èkó wa yìí ṣe rí. Àti ó ṣà sùn.
Ìyá ò mọ̀ pé ó wà
Ìyá ò mọ̀ pé ó wà nílé. Nígbà tó bá di bí aago 11 láàárọ̀, lọkọ ṣẹ̀ wá jí. Nígbà tó jí, òun lòun kàn ṣà ti ń gbóhùn. Ni ìyá wá pe ìkan nínú àwọn ẹ̀gbọ́n ọkọ. Ah, òun ti jí o, òun ti jí látàárọ̀. Ìyàwó àbúrò ẹ̀, ó fún òun ní jollof rice léni, ó fún òun ní kinní kan léni. Ah, wọ́n tí ó wá dárúkọ ọmọ, tẹ́ni báyìí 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 bá ti dé, mo máa sọ fún pé kò fún òun lóúnjẹ kankan ni, gbogbo oúnjẹ yẹn òun máa jẹ́ ní tí tó bá ti jẹ́ tán, òun máa lọ fọbọ́ ẹ̀ dànù. Màmá ti dìde, màmá tí ó yẹ pé ní ìmọ̀ tí ọkọ yẹn ní, bọ́kọ yẹn ṣe mọ̀ ní pé màmá òun ò lè gbéra, kò lè dìde. Ìyàwó ló máa gbé, òun ló máa fọ̀gbẹ́, ló máa fọ̀tọ̀. Ló bá bá màmá lórí fóònù. Màmá tó máa ṣe bẹ́ẹ̀ ní pé òun ò mọ fóònù lò. A ní kíní yìí òun ò mọ̀ lò ó, kò yé mi, kò yé mi.
Ẹ jọ, irú ìyá yẹn, kí ló yẹ kó ṣe fún un?
Ó ní òun wá bá lórí ìdúró. Ó ní òun wá wò láti inú ẹnu ọ̀nà yàrá báyìí. Ó dẹ̀ rojọ́, ó ń tojọ́ pẹ̀lú ẹ̀gbọ́n òun.
Mọ́ mi àbẹ́yìn
Ó ní wọ́n dẹ̀ sọ̀rọ̀ fún bí i 30 ìṣẹ́jú. Ó ṣà sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé pé ẹni báyìí báyìí ló gbé oúnjẹ wá fún òun, ó ti dáná tàárọ̀ àtọ̀sán àtàlẹ́. Ẹ̀gbọ́n yẹn kẹ̀ré, ìyẹn wà lára àwọn tó máa ń fòòró, máa ń sọ fún Ẹ pé ìyàwó ẹ̀ yẹn ò ṣe kíní kan, á sọ fún ọkọ bẹ́ẹ̀.
Ẹ̀mí ìyàwó.
Ó ní òun wá wò báyìí. Nígbà tí òun wá jẹ́ kó call call yẹn tán, òun wá kúkú jáde síta lọ.
Wọ́n lè rí wọn.
Màmá, ẹ káàsán. Àfi bí ìgbà tí èèyàn wo fíìmù, màmá ò bá lè sọ nǹkan kan. Màmá ní, Ẹ̀ ń yàgbẹ́ sójú kan.
Ẹ kàn fẹ́ fi punish ìyàwó mi.
Ẹ̀ ń tọ̀ sí ojú kan. Ọmọbìnrin yìí dẹ̀ ń kó gbẹ́, ó ń kó tọ̀ lójoojúmọ́. Ó máa kó tọkọ bá ti wà nílé. Because tọkọ bá ti wà nílé ni ìyá yẹn máa ń ṣe gbogbo kíní yẹn. Tọkọ bá ti sílé, á dìde. A ṣe bẹ́ẹ̀ ní kò sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọmọ gan dẹ̀ ti mọ̀, àwọn ọmọ ọmọ ìyá yẹn wọ́n ti mọ̀, but wọ́n ò lè sọ nǹkan. Bọ́ sọ gan, ẹni tí ò gba ìyá wọn gbọ́ ló fẹ́ gba àwọn ọmọ gbọ́. Ìyá yìí dẹ̀ ń ṣe kíní yẹn lọ títí tí àfi ìjọ tọ́lọ́run tó tú àṣírí ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ìyá yẹn ti sùn sí i o, ó ti sùn, ó ti sùn nínú Olúwa. Àmọ́ ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin náà ẹ wo orúkọ Tí ọmọbìnrin tó bá ní ọmọ àbó lábúrò tó ń sọ fún pé irú nǹkan báyìí lójú òun rí, ìyàwó la rò pé àbí irú àdúrà wo la rò pé irú ọmọ yẹn
máa máa gbà?
Ọkọ tí ẹ nídìí jìnnà jìnnà. Mo mọ àwọn ọ̀rẹ́ ẹ̀ gan tó súnmọ́ tó sọ lójú wọn ní kí ni, ẹ ti gbàdúrà kọ́ lọ́run ju padà. Kíní kan kíní kan. Wọ́n ti sọ dáadáa, àwọn èèyàn ti sọ dáadáa because àwọn
Mi mọ báwọn ìyá ọkọ yẹn Mi mọ báwọn ìyá ọkọ yẹn ò ṣe mọ̀ pé ìyá kan náà ló bí ọmọ táwọn ń ṣe báyìí.
Ó fòró ẹ̀mí ẹ̀ ni. Ó kàn mọ̀ọ́mọ̀ fẹ́ fún níṣẹ́ ṣe.
Bí ìyá yẹn ò tiẹ̀ sí mọ́ láyé, ìyá kan náà ló bí irú wọn. Báwo lè kàn máa ṣe wà ẹ́ kan wò pé tó bá jẹ́ irú ọmọ tiẹ̀ ló ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí, táṣìírí wá hàn sí ẹ lọ́wọ́.
Kí ló máa ṣe?
Account bo ni ká kàn yẹn sí?
Ṣé wàá kàn dákẹ́ wàá máa wò náà ni, àbí wàá sọ pé ẹ, ó dà bẹ́ẹ̀?
Ṣé mo pé tọmọbìnrin yẹn bá lóun ò ṣègbéyàwó yẹn mọ́ tó lọ, kò lẹ́bi.
Kò lẹ́bi.
Kò lẹ́bi.
Ó kàn fẹ́ fi ọmọ ọlọ́mọ níṣẹ́ ṣá.
Pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn burú. Eléyìí ò ṣe pé bóyá ó ṣẹ̀ wọ́n. Kì í ṣe pé ìyàwó yẹn náà burú, kì í ṣe pé torí pé ìyàwó yẹn ó fẹ́
Tó bá kàn tiẹ̀ nífẹ̀ẹ́, tó bá kàn tiẹ̀ nífẹ̀ẹ́ sí ìyàwó ọmọ ẹ̀.
Ṣé dandan ni? Ó lè padà
Wàá lè jókòó sílé ẹ̀.
Kí ló, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ẹlòmíì, nǹkan tó máa ń ṣe, wọ́n máa kẹ́ra, wọ́n ní ara wọn ò yá o. Ọmọ àwọn kiri ọ̀dọ̀ ọmọ wọn, àwọn kiri lè ní kó gbóhùn lọ, ní kó tọ́jú wọn. Ọmọ yẹn náà wò pé, ah, okay, ẹ gbé wọn wá sí Èkó, kò á bá ìyàwó ẹ̀ sọ pé, wọ́n ní pé okay, no problem, gbé wọn wá. Kíní kan. Àwọn ẹlòmíì wọ́n á gbé wọn wá tán, wọ́n á gbé ọmọ ọ̀dọ̀ fún wọn kó máa tọ́jú wọn. Wọ́n á láwọn ò fẹ́, wọ́n ò fẹ́ kíkẹ́ ọmọ ọ̀dọ̀. Ìyàwó yẹn
Ìyàwó yẹn
Ìyàwó yẹn
ló fẹ́ kó máa kó sílé kó síta. Ìyàwó tẹ́ mọ̀ pé ó níṣẹ́ lọ́wọ́. Bí ọmọ yìí ṣe ń ṣiṣẹ́ ni ìyàwó náà ṣe ń ṣiṣẹ́.
Ó dàbí ìtàn kan tí mo rí lórí fọ́nrán lórí ọ̀rọ̀ pé ká máa tọ́jú ìyá ọkọ, ká máa tọ́jú kí náà sí ń pè náà ni. Wọ́n ní arábìnrin yẹn, wọ́n gbé ìyá yẹn wá sọ́dọ̀ ọmọ ẹ̀. Ọkọ bá ní pé kó máa tọ́jú ìyá òun torí ìyàwó jẹ́ nurse. Ìyàwó bá fárígá pé kí gbogbo àwọn ọmọ ẹ̀ kó máa sanwó fóun. Wọ́n ní ìyá ní stroke, ó gbọ́dọ̀ máa, ó máa máa gbé ìyá ni. A máa gbé ìyàwó ẹ̀, a máa gbé ìyá tọ́, a máa gbé ìyá tọ́.
Ọlọ́gbọ́n jù, ọgbọ́n, ọgbọ́n, àgbọ̀ngbọ́n jù.
Ìyàwó bá yarí pé kó bá àwọn tó kù ẹ̀ sọ̀rọ̀, kó máa sanwó fóun.
Iṣẹ́ ńlá ni.
Ó wá sọ fún, arákùnrin yẹn wá sọ pé kó jọ pé ṣé nǹkan tí ìyàwó òun sọ yìí, ṣó mọ́gbọ́n wá?
Ọgbọ́n pọ̀.
Ah, ọgbọ́n pọ̀.
Ọgbọ́n ti pọ̀.
Àwọn àti wá sọ fún pé tí ò bá mọ́gbọ́n wá, tí òun ò dẹ̀ lè tọ́jú ẹ̀, ìwọ ò lè jókòó sílé tọ́jú ẹ̀, gbé ìyá ẹ̀, gbé lọ sọ́dọ̀ àwọn tó kù.
Àwọn tó máa tọ́jú wọn.
Àwọn oníkẹ́.
Ọkọ gba ẹni tó máa máa tọ́kọ, àwọn nọ́ọ̀sì míì lè máa wálé.
Nǹkan táwọn, nǹkan ìlọkulọ̀ táwọn míì máa fi ń lo àwọn ìyàwó yìí.
Tó máa fi ń lo ìyàwó, á wò pé, ah.
Nǹkan tí wọ́n lè fi lo àwọn ọmọ tí yín.
Àmọ́ ẹ jẹ́ ká sọ sí iwájú, ká tún sọ sẹ́yìn, àwọn obìnrin kan náà wà.
Ìwà wọn ò lè jẹ́ kí àwọn àti ìyá ọkọ kọ́ rẹ́.
Láéláé, wọn ò lè Kò sí bí ọkọ yẹn ṣe lè nice tó.
Ìwà wọn ò dáa.
Tí ẹlòmíì bá, tẹ bá bá ìyàwó mi pàdé, gbogbo nice yẹn, afẹ́fẹ́ ló máa gbé lọ pátápátá. Torí ẹlòmíì, bóyá ìmí inú wọn ṣá ìgbà míì, ìmí inú àwọn ìyàwó yẹn, bó ṣe tọ́, ìmí kẹ̀rẹ̀, nǹkan tó ti gbìn sọ́kàn. Irú àwọn tá a sọ pé wọ́n ti rò pé kí ìyàwó àbí irú ẹni tó bá mọ irú ẹni tí mo pàtó ẹ̀yìn sìn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, tó ti Bí ìyá ọkọ kan kórí kan fọ́, bí a máa, "Mummy, orí tó ń fọ́ yín, ibẹ̀ ni kó mọ̀."
Mo mọ èèyàn kan tó jẹ́ pé
Ibẹ̀ ni kó mọ̀, kó má graduate ẹsẹ̀ àbọ̀wọ́ torí pé mi ò sí ilé rárá.
Mo mọ èèyàn kan tó jẹ́ pé ìgbà tó máa lọ sílé àna ẹ̀, ó mọ iyán gún o. Ló ń jẹ.
Mi ò mọ̀ jẹ.
Mi ò mọ̀ jẹ.
Àbí bó wà ní?
Wọ́n gún, wọ́n fi ṣe lálejò. Kò jẹ́ o. Nígbà tó yá o, ọjọ́ tó fẹ́ gún tiwọn ṣe ló kàn wọ́n. Mo mọ̀ gún. Mo mọ̀ gún rárá rárá. Wọ́n fẹ́ fa ilé. Ah.
Bó o sọ pé o mọ̀ ọ́ gún, bó o mọ̀ ọ́ gún.
Tí ẹ bá ẹ ní, tí ẹ bá ẹ ní. Ìgbà ló máa di pé kó bẹ̀rẹ̀ sí ń wa odó mọ́yà.
Ṣé àwọn èèyàn sì ń lò ní? Ó mọ̀ ṣe o.
Grater la máa ń lò, àbí
blender ni. Láti tanná síbẹ̀ pápápápá, ó ti lọ sí. Ẹ wò àtàwa gẹ́gẹ́ bí ìyàwó, Àtàwọn ìyá ọkọ, gbogbo wa náà, sùúrù ló ní ilé ayé, ká ṣe kí ni ká.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sùúrù nìkan kọ́. Nígbà míì sùúrù kan tó sọ pé ó ń sòkúta jìnnà. Ẹ̀yin rí sùúrù tó tó sòkúta
Àbó ti sè é ní, omi á gbẹ, igi á tán.
Kò sí sùúrù kan.
Àwọn ìyàwó wa náà, àwọn ìyàwó wa náà, káwọn náà Kán ní sùúrù, kẹ́ dẹ̀ mú ìyá ọkọ.
Gáàsì ló gáàsì á Kán ní sùúrù. Ẹlòmíì ti kórìíra ìyá ọkọ tó ti rí, ó ti máa, ó ti Rárá, ó dẹ̀ ti kórìíra.
Ẹ kàn wò pé Bẹ́ẹ̀ni, ó ti kórìíra ẹ̀. Ó ti kórìíra ẹ̀.
Tó bá fi lè sọ pé ìyá ọkọ yìí wà láyé, máa wò pé,
Ah, ó ṣẹlẹ̀.
Ó ní kíní kan tí mo wò lórí fọ́nrán tí ẹni yẹn ń béèrè question pé ẹ̀yin ìyàwó lòun bá wí, ẹ wà lọ́fíìsì báyìí, ọkọ yín dẹ̀ pè yín pé, "Babe, hey, mommy is at home o," pé kí lẹ máa kọ́kọ́ sọ?
What is she doing?
So mo wá
Kí ló ń ṣe lé? Kí ló ń ṣe lé?
Mo wá ní kí n bi yín báyìí, ìyàwó ọ̀kẹ́, tó bá pè yín irú kan bẹ́ẹ̀, kí lẹ máa sọ? Wọn ò sọ fún yín tẹ́lẹ̀ o, ọkọ ẹ̀ kàn pé pé.
Bóyá torí pé mo ti bá ìyá ọkọ mi ṣe, mo ti bá ìyá ọkọ mi ṣe, mo ìyá ọkọ mi. Mo ṣe, Ìgbò ni lóòótọ́ o, àmọ́ ẹ ní wàhálà kankan. Bóyá torí pé mo ti bá ṣe, máa ní, "Ah, kí ló ṣẹlẹ̀, ṣé kò sí?" Torí mo dẹ̀ mọ̀ pé wọn kì í ṣá, ẹ̀yin ẹ máa wọ́ wọn pé, "Ah, ẹ dẹ̀ wá, ẹ wá kí wà." Bí ẹ̀ẹ̀kan lóṣù 6, ẹ máa tó rí wọn lé yín. So irú ìyẹn mo lè sọ pé Ṣé kò sí?
ìwọ máa kọ sọ pé, "Ah, ṣé kò sí?"
But tó bá yẹ kí bóyá, ah.
No, dúró, ṣé kò sí lákọ lábọ? Ṣé kò sí?
Rárá, rárá, kò ṣe irú yẹn.
Ah,
Ah, ṣé kò sí tí wọ́n, ah, kí ló ṣẹlẹ̀?
Because ó ti ní wọn kì í tètè yọjú sí Ah, màá kàn wọ́n bá wò pé okay, ẹ̀hẹ́n.
Ẹ̀yin kọ́ mà. Kí ló wá happen?
Wọ́n ṣáà ti dé àbí, kò sí wàhálà. A ní wàhálà. Àti ìjà so far so good.
Èmi máa ní ṣọ́ wá kíyan ni.
Ṣé wọ́n wá kíyan ládùúgbò wa? Ṣọ́kàn kọjá.
Ibo ló ń lọ?
Ibo ló ń lọ?
Ṣáwa gangan ló wá kí àbí báwo?
Ṣé mo kí
Àmọ́ ìyá ọkọ tèmi ò ní wàhálà o.
Ṣé mo ká àwọn ìyá ọkọ mi wà, mo ti máa ń rí lórí fọ́nrán, ní kí àwọn èèyàn sọ pé kán jọ, kán là wọ́n lóye. Pé àwọn míì máa wà tó jẹ́ pé wọ́n á bímọ tán, tó yẹ kí ìyá ọkọ wá jókòó ti ọmọ. Ṣebí nígbà àsìkò yẹn, ìyá ọkọ ló yẹ kó ṣe kẹ́ ẹ̀, ló yẹ kó ṣe gbogbo ẹ̀.
Kò sí èyí tí ò lè ṣe.
Àwọn èèyàn máa ń sọ pé àwọn làwọn tún ń dáná lóòrèkóòrè fún ìyá ọkọ, àwọn làwọn tún ń fọṣọ, àwọn làwọn tún ń ṣe gbogbo ẹ̀.
Bóyá kí ìyá ọkọ máa lọ ilé.
My dear, ìyẹn dín torí tí ò bá lára assignment tó wá ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni nà, kí
Ìyàwó ṣe heal ni now. Ara iṣẹ́ ni. Nǹkan tó bá máa jẹ lẹ máa
Mo ti rí kíní yẹn lórí fọ́nrán dáadáa o, táwọn èèyàn sọ pé kán
So, ẹ mọ̀ pé tẹ bá ní ká wò, tẹ bá ní ká wò ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ mọ̀ pé torí náà ni àwọn ìyàwó ṣe máa ń prefer kó jẹ́ ìyá
tí wọn ló
Bẹ́ẹ̀ ni.
Nítorí
wọ́n mọ̀ pé ìyá wọn ò ní sọ gbogbo wọn.
Àmọ́ ti lọ sọ́dọ̀ àǹtí mi tó yẹ pé kì í ṣe ìyá kan náà ló bí wa, bàbá kan ló bí wa, àmọ́ ìgbà yẹn náà máa sọ fún wọn pé ẹ wò ọ̀la yẹn, ilá alásèpọ̀ ní kẹsì.
Kẹsì.
Òun ni mo fẹ́ jẹ, ọṣẹ máa ṣe abẹ́sẹ̀. Èmi ni kí n lọ ṣe kíní kan, irọ́ ni, wọ́n máa jọjà, ó yá, ẹgbẹ́rún yẹn máa lọ lé yín. Ẹgbẹ́rún yẹn máa lọ lé yín.
Bọ́ ò lè ṣe bẹ́ẹ̀ sí ìyá ọkọ.
Ò lè ṣe bẹ́ẹ̀ Ò lè ṣe.
Ò lè ṣe bẹ́ẹ̀ sí ìyá ọkọ. Ṣé mo, except tó bá yẹ pé ìbáṣepọ̀ tó wà láàárín wa àti ìyá ọkọ yẹn, ó dánmọ́rán tó yẹ pé kò sẹ́ni tó lè ráàrin yín lè sọ pé, "Ah, mummy ẹ wò ó ń ṣe mí bí iṣu àtẹyin kẹsẹ̀ lọ́la o." Àmọ́ wàá sọ bẹ́ẹ̀ fún ìyá ọkọ mi àwọn.
Àti pé ìlú tí èèyàn bá ti wá, ó
Ṣe bó lóyún sẹ́sẹ̀ àbí ìgbà tó dẹ̀ bímọ yẹn, ó sọ pé ẹsẹ̀ yẹn ò lè ṣe kíní kan.
Tó bá jẹ́ irú àwọn ìyá ọkọ Ìgbò sí, wọ́n máa ṣe o.
Ó dà pé
Ah, ìyá ọkọ mi báyìí. Ìyá ọkọ mi tí bá ti bímọ báyìí, tí bá ti bímọ, pepper soup, wọ́n ṣe máa ń gbé wá nìyẹn.
Ó ní àwọn ọbẹ̀ kan tó máa ń sè fún àwọn ìyàwó wọn tó bá ṣẹ̀ bímọ.
Àwọn Ìgbò, ah.
Wọ́n farabalẹ̀ ṣe ni. Ẹ̀yin Yorùbá.
Mi wàá mọ̀ bóyá tí bá táyé mi wà, bóyá Ìgbò ni màá fẹ́ àbí nǹkan. Mo kàn ń rò ní, mi ò tí lè sọ.
O ò tí lè sọ.
But right now, mi ò ní problem. Bẹ́ẹ̀ ni, mi ò ní problem pẹ̀lú ìyá ọkọ mi. Ibi tó bá ní nǹkan tó bá ní, wọn ò tiẹ̀ lẹ́mìí wàhálà. Ìyá oníyá, ìyá oníyá ò ráyè. Ẹni ẹlẹ́ni tó ń ju business káàkiri ló fẹ́ ráyè láti wá kí ọmọ. Ẹ mọ̀ káwọn ẹlòmíì wọ́n wá rí, wọn ò ráyè, ẹ wọ́n pé, wo, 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 mi wà lé yín o.
Bẹ́ẹ̀ ni o. Mi wà lé, bí ọkọ mi ṣe wà náà nìyẹn.
Bóyá ìwọ náà káwọn
Kò jù bẹ́ẹ̀ lọ.
Business ni. But àmọ́ ọjọ́ tẹ bá ti lọ, ẹ jẹun, oúnjẹ òun gan fẹ́ máa jábọ́ mú yín.
Ẹ wo, ẹ̀yin ará ilé, òun náà la ti ń sọ látàárọ̀. Ìbáṣepọ̀ láàárín ìyá ọkọ àti ìyàwó. Wọ́n ní àwa ìyàwó náà ń gbà mí ká má tàṣejù bọ́. Ẹlòmíì tó bá tàṣejù bọ́, á rí ìdàkejì ìyá ọkọ ẹ̀ tí ò da. Ẹlòmíì, ìyàwó mi kò tíì ní boyfriend, obìnrin mi báyìí. Kò tíì ní boyfriend rárá o. Àmọ́ ìyá ọkọ ẹ̀ níbikíbi tí ìyá oníyàá wà báyìí, ó ti ń ro kúrò. Ẹ̀yin má gbàgbé pé ẹ̀yin náà máa di ìyá ọkọ èèyàn kan o. Bí ẹ bá ṣe fẹ́ kó ṣe sí yín, òun náà ni kí ẹ ṣe ṣe sí ẹlòmíràn. A ní rí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí fún tọjọ́ òní. Ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Báwo tó ṣe máa mú àkàntún ètò náà wá sí ojú òun yín. Èmi tí yín tòótọ́ Olúwafúnmiláyọ̀ Aya Kúmólú ló ń ṣe bẹ́ẹ̀ dágbére fún yín àtàwọn baby girls pé a fi ire àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn Máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.